Tawabin wa yuhibbul mutatahhirin. Ẹ̀wì.
إن الله يحب التوابين ويحب المتطهرين.
Ọlọ́run ní òun fẹ́ràn àwọn tí wọ́n máa ń repent, àwọn tí wọ́n máa ń túbọ̀, tí wọ́n máa padà sọ́dọ̀ Ọlọ́run tó bá ti ṣẹ̀, tọ́ni Ọlọ́run àtúndé òun tó dé gbàmílẹ́rù, mo ti ṣàṣìṣe, mẹ́ta ló padà.
لا إله إلا الله.
Wa yuhibbul mutatahhirin. Ọlọ́run bẹ́ẹ̀ láìkì àwọn, ó fẹ́ràn àwọn tó jẹ́ pé wọ́n máa ń fẹ́ ìmọ́tótó, àwọn tó yẹ pé wọ́n fẹ́ ìmọ́ra, wọ́n láìkì purity, àwọn tí wọ́n láìkì kí nǹkan clean.
نعم. سبحانكم الله.
Adébúwa Muhammad ó ní àtọ̀hárà shatrul iman.
صلى الله عليه وسلم. صلى الله عليه وسلم.
Àtọ̀hárà ká mára, kí ankara mọ́, káṣọ mọ́, káyè mọ́, kíbi tí yẹn wà mọ́, shatrul iman.
شاطر الإيمان.
Májẹ̀mú kan nínú májẹ̀mú ẹ̀sìn.
نعم.
Gbogbo eléyìí láti mọ importance tí Islam kà fún nípa pé kárakára mọ́. Tẹ́lẹ̀ gbogbo kára mọ́ yìí, ọ̀kan wá nìyí tó bá wá bẹ́ẹ̀ lọ lè sin Ọlọ́run, kó aṣọ rẹ mọ́, kó o ti wẹ̀, o ti gbọ́dọ̀ ṣàlùwàlá.
لا إله إلا الله.
Ní ìmọ̀ bóyá mo rí gbé kalẹ̀ fún wa báyìí, kò sẹ́gbin lára rẹ, ẹ̀gbin ò jáde lára rẹ, o ti wẹ̀ jánábà, o tún fi kankan ìfẹ́ ìwọ ìyàtọ̀ṣẹ́ gbọ́dọ̀ àkọ́dà ìdájí omi òkun ló fi wẹ̀, o dẹ̀ wọṣọ tó mọ́, o lọ gbogbo ẹ̀, kò sí stéènì kankan lára ẹ̀, ìtẹ́ tó ti fẹ́ kírun náà o ti fọ gbogbo ẹ̀ mọ́, kó tó kírun àti kó tó ṣàlùwàlá.
سبحانكم الله.
Ìyẹn láti mọ̀ wípé ntí mọ̀ nǹkan kì í ṣomi mu lọ́dọ̀ Ọlọ́run.
سبحانكم الله. نعم.
Tí ẹ bá fi gbogbo omi kànga kan wẹ̀, àbómi GP tó kún 500 litre, tíyàn 2000 litre tíyàn fi wẹ̀, tí ò bá sáníyàn pé mo fi wẹ̀ nítorí pé mo fẹ́ mára láti sin Ọlọ́run ni, ó kàn fún mi wẹ̀ lásán náà ni ò tí ì mọ́ lọ́dọ̀ Ọlọ́run.
لا إله إلا الله. ما
Ó lè mọ́ lọ́dọ̀ àwọn ará ayé hygienically, wọ́n ní ẹni hygiene ẹ̀ gbogbo ara ẹ̀ mọ́ tó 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 pọ̀ lọ́dọ̀ Ọlọ́run ó dọ̀tí. Ó mì pé nǹkan tí ń jẹ́ ìmọ́ra kì í ṣe ara omi ló wà nìyẹn. Torí irun tó fẹ́ lọ lè kí, tó bá ṣàlàlá tán yìí, tó wẹ̀ tán yìí, tó mọ́ra tán yìí, irun tó fẹ́ lọ lè kí, omi ò lè kírun hùn.
لا إله إلا الله.
Ntí wọ́n rò pé mọ́ ọ tó fi lọ lè kírun, nǹkan ń dùn ò lè lọ bí tí wọ́n lọ yìí. Ntí máa ń sọ omi yẹn di omi ààyè, omi tí ó fọ nǹkan mọ́, òun làníyàn rẹ̀,
نعم. الله أكبر.
òun làníyàn. Àfààní ok, ọmọdé ti lọ jábà yìí.
سبحانكم الله.
Inna Allaha yuhibbu tawabin wa yuhibbu al-mutatahhirin.
إن الله يحب التوابين ويحب المتطهرين ويحب المتطهرين.
Tí a bá tún wá dàníyàn tán, pé mo dàníyàn mo fẹ́ ṣàlàlá gẹ́gẹ́ bí àwọn àfọ̀nífíkù ṣe gbé kalẹ̀. In fact, wọ́n ní káfíń ẹ̀fọ́n fẹ́ nu dàníyàn gan.
نعم.
Ọlọ́kàn rẹ ti jẹ́, ó ti jẹ́ káwọn pé mo fẹ́ lọ lè kírun, mo fẹ́ ṣàlàlá tó fi kírun ni. Kì í ṣe pé òun ṣe water therapy. Torí water therapy wà tí wọ́n máa fi wọ́ ara.
سبحانكم الله.
Kì í ṣe pé òun ṣe water therapy, ó fẹ́ sin Ọlọ́run ni. Ibùn níbi yìí òǹgẹ náà, á tún wá wò pé ǹjẹ́ àníyàn rẹ yẹn yóò jiná.
لا إله إلا الله.
Ẹ wọ example tí mo fún wa ní Ramadan, ọkùnrin tí ń gbààwẹ̀ púpọ̀ tó wọ́n sọ bá ní Muhammad pé sallallahu alaihi wasallam lágbájá máa gbà ẹ̀ púpọ̀, innahu ubadun suwamun minal ubadi suwam, nínú àwọn ẹrú tó fẹ́ràn ẹ̀sìn púpọ̀ tí wọ́n máa gbà ẹ̀ púpọ̀ ní ọkùnrin àlẹ́bí pé máa sọ ọmọ yọmọ kàt kò gbàwẹ̀ rí.
نعم. صلى الله عليه وسلم. تو لا إله إلا الله. Ní tọ́ kò gbẹ́yọ̀ ká
Wọ́n ní máa ń gbàwẹ̀, ànábì ẹ̀rọ lè pè wá. Wọ́n dẹ̀ pé dé ànábì ní wá jẹun, ó ní ń gbàwẹ̀, òun gbàwẹ̀, ó gbàwẹ̀, ó ní ń gbàwẹ̀.
tọ́ wọ́n gbàwẹ̀ ìjẹun látàárọ̀.
Ibi tí ń lọ ni pé ó dà ní àwẹ̀, kò sí láwẹ̀. Torí àwọn kinní kan ti ba àníyàn àwẹ̀ rẹ̀ jẹ́.
La ilaha illallah.
Kò tí àníyàn bá dẹ̀ ti dúró, iṣẹ́ ò dúró. Kódà bó ò rí ṣe tó bó ṣe jẹ́ kó rí ṣe, táníyàn rẹ̀ bá ti dúró, iṣẹ́ yẹn á gbà lọ́wọ́ rẹ̀.
Àníyàn rẹ̀ ti dàrú nítorí ń gbàwẹ̀ kúrò níbi oúnjẹ ni, kò gbàwẹ̀ kúrò níbi ẹ̀ṣẹ̀. Wọ́n á ṣòfófó, ń jẹ́ ìrẹsẹ̀, ń tọpinpin àwọn èèyàn, ẹ́ ń ṣe gbogbo ẹ̀ kiri.
Allahu akbar.
Ànábì fi ọ̀pá gbanú ló fi fọ àwọn ẹran tútù. Ànábì ní àwọn tó gàn, àwọn tó ṣe kéta wọn, ẹran wọn tó jẹ lóòyẹ̀ òun ló pọ̀ kalẹ̀ yẹn.
Lọ pọ̀ jáde yẹn.
Ṣẹ̀rí títa yóò yẹn bá ti ìlmùkà bil ba'd yurisuka ilmuka bil kulli. Tó bá ti mọ part, ó mọ the whole. Tó bá ti mọ apá kan nú ẹ̀, ìmọ̀ apá kan yẹn náà ni ó jẹ́ kó mọ ìmọ̀ gbogbo dídí gẹ́gẹ́. Tí yóò bá jẹ́ ìdájọ́ níbi àwẹ̀, yóò jẹ́ ìdájọ́ ní gbogbo ẹ̀sìn tá à ń sìn náà nù. Ibùn kó yẹ kó ti dàníyàn pé mo fẹ́ gbàwẹ̀, mo dàníyàn pé mo fẹ́ kírun, mo dàníyàn pé mo fẹ́ ṣàlùwàlá. Táníyàn yẹn ò bá jiná, àbáwò wu àwọn ìwà kan tí yóò jẹ́ ká sọ pé àníyàn yẹn dáa, àníyàn yẹn wó, iṣẹ́ yẹn náà wó nù.
Allahu akbar.
Lọ́lọ́run fún wa sọ fún Àdébà Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ó ní wàrà bàkà bàkà bèrè wà sí yá bàkà fàtọ̀ èrè.
وربك فكبر وثيابك فطهر. وربك فكبر وثيابك فطهر.
Sẹ́ni súrà tẹ̀rí, ó ní àwọn mùdùmùdù. Ẹnu àwọn ṣéwò lèmi ti gbọ́ tí wọ́n ṣe tafsiru suratul Infitar, suratul Inshiqaq, suratul kìnnì kan táwọn alimat nafsun ma qaddamat wa akhara tó máa fi sí ẹ̀yìn àyà kọ̀ọ̀kan.
Ẹyọ kọ̀ọ̀kan.
Idha sama'u shaqqat alimat nafsun ma qaddamat wa akhara kìnnì kan kan tó fi sí báyìí.
وانشقت علمت نفس ما قدمت وأخر. نعم.
Ìgbọ́ lẹ́nu àfa kan rí làákàyè, irú làákàyè náà lágbára púpọ̀.
أعانكم الله.
Ẹ wá wo súrà tí mo ló ní mùdùmùdù yìí. Ìtọ́lọ́run fẹ́ ká nẹ́bí ṣe sallallahu alaihi wasallam, ẹ̀mẹ́fà ló sọ nítorí kó ṣe bẹ̀.
صلى الله عليه وسلم.
Ibi tó wá parí ẹ̀ sí yẹn mo fẹ́ ká ti gbé. Yá àyíwá lè múdà sírù wà lè rọ píkà fásibir. Ìwọ tó fẹ́ sin Ọlọ́run wọ Muhammad, wà lè rọ píkà fásibir, ibi ìparí gangan.
يا صلى الله عليه وسلم.
Ó ṣe sùúrù ni wà ní Muhammad.
لا إله إلا الله.
Yá àyíwá lè múdà sírù wà látàmúnú tásítà kìfìrù. Ìwọ Muhammad, má tọrẹ nítorí pé o fẹ́ gba púpọ̀.
صلى الله عليه وسلم.
Ó fún yẹn ní ₦1 nítorí pé tó bá dọ̀là kẹ́yìn yẹn náà lè fún ọ náà ní ₦10. 50,000 mo fún tí ọ̀nà owó èmi náà ṣe tèmi lónìí, ó gbọ́dọ̀ fún mi ní 100,000.
لا إله إلا الله.
Má ṣe bẹ́ẹ̀ wọ Muhammad.
نعم.
Yá àyíwá lè múdà sírù wàlúùjìsà fa àjòrò àwọn ìwà játijàti yẹn lódì.
والرجز فاهجر.
Wọ́n yá àyíwá lè múdà sírù wàsíyá àbàkà fàtọ̀.
وثيابك فطهر.
Aṣọ rẹ jẹ́ ó mọ́. Yá ayọ́ àlùmúsà sírù wàlírọ̀ wọ́rọ̀ bọ́kà bọ́kà bí gbọ́dọ̀ wọn bá rẹ tóbi irun nù.
نعم.
Mo ẹ dákun sí ẹni bí ó ṣe lọ ṣe sùúrù. Má tọrẹ láti pé o fẹ́ gba púpọ̀. Ìsù fún wa ń sìn o.
نعم.
Má yan ìwà játijàti yàn lódì, sì fọ aṣọ rẹ mọ́ kó wa gbọ́dọ̀ wọn bàbá.
الله.
Wàlírọ̀ bí kẹfà sùn.
نعم.
Ẹni tó bá fẹ́ sin lọ́hùn, tó fẹ́ kírun, yóò ṣe sùúrù náà. Tí o bá ṣe sùúrù, ojú ò mọ kan ojú káwọn ẹni tí o bá kí náà ni. Ìṣẹ́jú mélòó ni yóò fi kírun? Sùúrù tẹ́rí yẹn, àwọn àfáà ní mẹ́rin ni àbí mẹ́ta. Asọ́bùrù ánìlẹ̀ màsíyà. Tí bá níyàn tí ó rẹ́ṣẹ̀ tí ó ṣẹ̀ wá mọ́jú kó bẹ́ẹ̀, ó ṣe sùúrù náà ni o. Ẹ̀ṣẹ̀ yẹn wù ú ṣẹ̀. Asọ́bùrù ala ibadati Allah. Ẹ bá rẹ̀ nìkan tí ń sin lọ́hùn, tí ń sin lọ́hùn, ẹgẹ́jẹ̀ ó ṣe sùúrù tí náà ni o. Ọ̀pọ̀lọpọ̀ òní sùúrù làwọn òfin sìn.
لا إله إلا الله.
Wà sọ́bùrù ala ni'ma. Jẹ́ bá rí yẹn tó yẹ pé ala nikma, tẹ́ bá rí yẹn tó ṣe sùúrù tá a pàdánù kan wá ṣe sùúrù. Kò yí sí ọ̀pọ̀lọpọ̀ la fi irú ẹ̀tàn náà tara. Àwọn afáàní mẹ́ta ní àbí mẹ́rin sáà ibẹ̀ yẹn kọ́ ni lọ. Wàlẹ̀ rabbika fasbir, kó tó rírun yìí kí ó ṣe sùúrù ni.
طب.
Ló sọ pé kiri kan wastabir li ibadati. Ẹni tí o bá ṣe sùúrù ò lè rírun kí. Wala tamnun tastakthir àbí tastakisiru. Bàbá alájàgbà ọ̀nà méjì ni wọ́n tún sí la tamnun tastakisiru. Ẹ́ Látàmúnú tásítàkìsírù, mọ́tọ̀ rẹ nítorí kó fi lè gba ọ̀pọ̀lọpọ̀, àbí látàmúnú tásítàkìsírù, mọ́tọ̀ rẹ nítorí pé látàmúnú tó bá ti tọrẹ tó ṣèrègùn tásítàkìsírù yóò pọ̀ sínú. Ìwà lẹ́nu mọ́ wàá kírun fẹ́mi Ọlọ́run nítorí kó fẹ́ gbẹ̀san nù.
الله.
Kírun fún mi nítorí kó fẹ́ mo tó sìn. Ẹ ti rí àwọn kẹ́kẹ́ yìí kí n tó wá débi àlùalá, òun ni ó ti bá àníyàn àlùalá yẹn jẹ́ tí ò bá síbẹ̀.
نعم.
Wàlúù ní sẹ̀fàájú ní àwọn iṣẹ́ búlọ́ yẹn lódì, nǹkan játijàti ìwà rédèrèdè yẹn lódì. Ó ní Ọlọ́run fi mú papọ̀ yuhibbu tawabin wa yuhibbul mutatahhirin, ay at-tawabin humul mutahhirin.
طاهرين.
Àwọn tí wọ́n ń túbá kò bí ẹ̀ṣẹ̀, àwọn náà ni wọ́n clean.
لا إله إلا الله.
Ní ìmọ̀ bóyá yuhibbu tawabin wa yuhibbul mutatahhirin.
آنكم الله.
Ó fẹ́ Ọlọ́run fẹ́ràn àwọn tí wọ́n máa ń repent. Torí ẹni tó bá repent, at-taibu mina zambi kama la zamba lahu. Mustapha Muhammad sallallahu alaihi wa sallam ó ní ẹni tó túbá kù ní ẹ̀ṣẹ̀ bí ẹni tí ò lẹ́ṣẹ̀ lọ́rùn ó ti mọ́nu. Ó mì pé títúbá kù ní ẹ̀ṣẹ̀ òun là lọ aláàánú tó bá ṣàlàyé láti ta. Ẹ mọ̀ nítorí pé Islam rọrùn. Tó bá dọ́dọ̀ àwọn àfáà ní súnà tó máa ń fọwọ́ báyìí, ó ní tọ́mọ̀ wí.
Na'am.
Tó máa ń yọnu, ó ní tọ́mọ̀ wí.
Ẹni tí wọ́n wí lẹ́yọkọ̀ọ̀kan.
Wọ́n ń fọmú, ó ní tọ́mọ̀ wí. Ìdí wọ́n ń wíwù àdúrà ni o.
Na'am.
Ẹgbẹ́ tẹ̀, but kì í ṣe pé ànábì ṣe tó lè jádùá ká lè mọ reason tá a fi ń fọwọ́. Pé ọwọ́ tí àwọn ẹ̀ṣẹ̀ tí mo fọwọ́ mi ṣẹ̀, Ọlọ́run dárí rẹ̀ jì mí nǹkan kan, èyí tí mo fẹ́ nù mí ṣẹ̀, Ọlọ́run dárí rẹ̀ jì mí. Àdúrà wọ́n rí ládùúrà bọ̀ kì í ṣàdúrà nìkan. Àdúrà ni o, but wọ́n rí ládùúrà nìkan, kì í ṣàdúrà nìkan. Conditionalities of purity nìyẹn. Tó o bá fi tó fọwọ́ lẹ̀, o kàn ń fọwọ́, o kàn ń fomi fọwọ́ lásán ní àbá. That is at-tawbah. Ó lè pé the reality of tọ́hárà, nǹkan tí ń jẹ́ ìyẹn máa ra gangan ni kíyàn tú bá ń jẹ ẹ̀ṣẹ̀. Tí yẹn bá tú abánikẹ́kẹ́ arabi máa ilé gẹ́bì nǹkan tàzá sirrin wà ilá tayammum bí sọ̀rọ̀ ìdìn wà bí sáfà kílẹ̀ lọ.
Na'am.
Ìmára, nǹkan tí ń jẹ́ ìmára, òun ni kíyàn mára kó ń bẹ́sẹ̀ wà rúbísà fàájúr.
Na'am.
Bàtó bá ṣe yẹn, wọ́n sì yá bákà fàtọ́ hẹ́rẹ́. Ẹ̀wọ̀n tó fi fọ̀dà nù. Ìyẹn ló sì ẹ̀kan ti ta káṣọ rẹ̀ mọ́. Bàbá ṣé ọlọ́gbẹ́ rẹ̀ jẹ́ lára ni. Wọ́n ní àwé mo ti ń gbé aṣọ fún aláfọ̀ṣọ alágbàfọ̀ ayé tí wọ́n ń fọ aṣọ rẹ̀, gbé ẹ̀mí rẹ̀ náà fáwọn alágbàfọ̀ ọkàn tí wọ́n bẹ̀rẹ̀ fọ́.
Aṣọ rẹ̀. Tọ̀.
Sí yá bákà fàtọ́ hẹ́rẹ́, aṣọ rẹ̀ jẹ́ kó mọ́. Lọ́dọ̀ àwọn oníṣúfí, aṣọ tí ń jẹ́ aṣọ intention, àníyàn. Nǹkan tẹ́ dùn mọ́. Tẹ bá rí èèyàn tó kọjá sí tó wọ camouflage, ní camouflage àwọn àmì ẹgẹ́tẹ̀ tí ń lọ kódà bí ìṣe kó fẹ́ lọ lè jagun láti mọ̀ kó lóògùn ni àníyàn rẹ̀ lórí aṣọ yẹn ti hàn.
Tọ̀. Anakum Allah.
Bẹ́ẹ̀ rí èèyàn tó wọṣọ nọ́ọ̀sì àti mọ̀ pé eléyìí fẹ́ sèfì yẹn, aṣọ yẹn ń júwe àníyàn tí ń ṣe.
Ń ṣe.
Iṣẹ́ ọwọ́ rẹ̀ ní júwe. Ó lè fẹ́ lọ́dà làwọn Súfì fi ka aṣọ kún àníyàn.
Na'am.
Wọ́n sì ya bákà fàtà hir wà ní wàrà bákà fàkà bìr. Tó bá ṣe gbogbo yẹn tán ni kó wá ṣe Allahu Akbar kó fẹ́ kírun. Iṣẹ́ ìdáyọ̀ sọ pé kí ló wí?
Allah. Anakum Allah.
Kí ló sọ?
Àti màmí.
Zakumta min ba'di al-wudu'i murattilan wa tasjuda min ba'di ruku'il mu'azzam.
إذا معظم.
Fakad tuwiyat anka al-masafati jaharatan wasalta ila al-mahbubi kabbir wa azim. Ẹ wo bí ṣe òtún lè gbé ìsàlẹ̀ tí mo ti gbé yìí.
Anakum Allah.
Wọ́n parí sí kàbírí wọ́n lọ bá kàbírí. Iza kumta min ba'di al-wudu'i murattilan.
إذا كنت من إذا قمت من بعد الوضوء مرتلا.
Kúmùtà ìsá kúmùtà. Ó ní tó bá dìde tán lẹ́yìn ìgbà tó tu àlàlá rẹ bó ṣe jẹ́ kó tó. Wàtàsí Júdà min ba'di ruku'il mu'azzam.
الوضوء معظم.
Ó dìde, ó Rùkú sujud.
Na'am.
Kàkàrí tó wù yá ti à ń kàlí màsá àbàtì ara tán.
جارة.
Ó ti kánà kò nù, ó ti ká ọ̀nà kò. Ọ̀sátà ilẹ̀ máa búbi, ó ti dọ́dọ̀ Ọlọ́run nù. Ilé rẹ̀ ni wọ́n rò kó wà, ó sì ti wà lára sí.
La ilaha illa.
Kábìrì bọ́lá tó bá Allahu Akbar. Àníyàn yẹn ni major thing tá a gbọ́dọ̀ ṣiṣẹ́ lé lórí. Àníyàn yẹn ni ìtẹ́ fi mọ̀ pé kì í ṣe omi ní àlùalá.
Na'am.
Tó bá wá rí omi, wọ́n ní kó fi táyà mọ́mu yẹ̀pẹ̀.
To.
Yẹ̀pẹ̀ ìdọ̀tí kọ́ ni. Ọlọ́run yín sàn kankan fún ọ nù.
La ilaha illallah.
Yín sàn kankan fún ọ nù. Yẹ̀pẹ̀. Yẹ̀pẹ̀ ló wà fi mọ́ra yẹ̀pẹ̀. Tọmọdé bá ń ṣe yẹ̀pẹ̀ á ní mọ́jọ́ ti ara rẹ̀, òun ló wà fi mọ́ tó fi lọ́dọ̀ Ọlọ́run.
Ó wà bí sàlọ́lá.
Ọlọ́run sọ fún ọ pé àníyàn rẹ lè sọ ìdọ̀tí di mímọ́.
La ilaha illallah.
Nítorí kó máa nì òun kọ́ ló mọ́, àníyàn rẹ ló sọ omi di mímọ́. Bàtà wà lọ́dọ̀ àwọn ọ̀gá lónìí kó lè pé wọ́n lọ tó ń travel.
Radi Allahu anhu.
Wọ́n wá ń sọ pé ẹnìkan béèrè adá fatiwa lẹ́rẹ̀ pẹ̀tẹ́ nù wípé àwọn tí wọ́n gba 21 hours nínú Ramadan, pé ojú àwẹ̀ wọn ìṣínú wọn sí sáàrì wákàtí 4 péré ni.
Na'am.
Ọlọ́run láwọn yìí ń láwẹ̀ ẹ kó bẹ́ẹ̀ ẹ lọ tó bá lọ lè yíwọ́ ẹ jẹ̀bi o. Torí unless only unless tó bá jẹ́ pé kò sọ́pṣọ̀n bí ọmọ ìlú yẹn gẹ́gẹ́ tí ò síbi tó fẹ́ lọ ẹ má gbọ́ o. Wọ́n wá ní Ibn Jawzi, wọ́n ló ṣe fatiwa kan.
Radi Allahu anhu.
Wọ́n ní fatiwa yẹn làwọn máa fi ń dájọ́ irú ìdájọ́ yẹn fún gbogbo ẹni tó bá béèrè irú question tó wà related mọ́ nǹkan báyìí. Wọ́n ní Ibn Jawzi ní pé wọ́n ń lé ẹnìkan gbé ejò nílé bí kìnìún nílé ó bá sáré ó bá gungi pàtó gungi àsìkò yìí làwa tó kò sí ẹ̀pẹ̀ tí ó fi ṣàlàlá kò rí kankan, ẹ̀rù ń bà gan láti múfù kí àwọn èèyàn mọ̀ rí pé múfù múfù. Wọ́n ní Ibn Jawzi ní pé bó ṣe dóhùn náà kò ní dáadáa kó máa fọkàn kírun yín kírun náà nù.
La ilaha illallah.
Wọ́n ní Ìmáàmù Ṣáfi'í ní pé kó kí bẹ́ẹ̀ yọ àn tó bá ti wá ráyè kó wá tún san. Wọ́n ní Ibn Jawzi kó má tún san kò ní ìdí ó ti kí náà nì.
Allahu akbar.
Wọ́n fi ń sọ ìdájọ́ ìkírun nínú plane. Wọ́n fi ìdájọ́ fatuwa yẹn pọ̀ lónìí bíi mẹ́jọ ni àkànṣe fatuwa ni.
Anakum Allah.
Àwọn yóò ní wọ́n ní àfa Sáwùjẹ́ máa ní kí ni wọ́n wá dá owó wá ní ìkàṣẹlẹ̀ sọ́dọ̀ àgbà wọ́n ní kí ni wọ́n wá dá àfa bá ń gbọ̀n mọ́ ní à ó ìmọ̀ fata àwọn ènìyàn bí wọ́n ní wọ́n ṣe mú fún tí gbogbo ayé di mufti lónìí tí yẹn gbọdọ̀ bẹ̀rù olójú yẹn tó gbọdọ̀ ṣe.
Saudi.
Ẹ wo reference, ẹ wo bí wọ́n ti lọ lè mú un tó jọ wá. Ó ní wọn ní rí nǹkan kan tó jọ wọn kàn máa dájọ́ fún wa náà.
La ilaha illallah.
Ó gbọdọ̀ ní antecedent yóò ní pé ókè ó ṣẹlẹ̀ nígbà kan báyìí rí ní òkè àwa wò pé eléyìí náà jọ. Àníyàn ni, àníyàn ni. La ilaha illallah.
Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam.
Anabi Musa
Alayhi salatu wassalam.
gbogbo alamọ àbí ọkùnrin 10 yẹn tó lé Musa ń bẹ Ọlọ́run, Ọlọ́run sì dá Musa lóhùn lẹ́sẹ̀kẹsẹ̀. Musa wà certain of àníyàn rẹ̀. Ẹlòmíràn Ọlọ́run àníyàn mi bí mi àníyàn tó mọ̀. Ẹ̀wọ̀n fọkùnrin tí ń gbàwẹ̀ òun náà rò pé òun dà ní àwẹ̀ ni o, kò mọ̀ pé kò sáni kò sáwẹ̀ kò sáníyàn.
La ilaha illallah.
Musa wọn bẹ lọ Israẹli sàdírí oya sẹ́rí àmúrí wà lólókújà támi lìsáni yàtúkà ọkà òní wàjáde wàzíra ní àlí Haruna àfi òṣèlú bí àṣẹrí wà síkú bí àmúrí kẹ́yìn sábẹ́ àkàkà zira wà náà kúrákà kàzíra nígbà kún tábì náà bàzíra kọ́lá kọ́lé òsìlá.
قد أوتيت سؤلك يا موسى.
Mo la gègé nìyẹn.
أنكم الله.
Israẹli sàdírí fọkàn mímọ́.
قال رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي.
Wáyá sírí ní yàmúrí wà lólè ó kíkà dá ní sáàni. Ìsìráàlì sàdírí fọkàn mímọ́. Wáyá sírí ní àmúrí wọ́n ní ahọ́n Musa ta kókó. Níjọ́ tí ó wà lọ́dọ̀ Fìràhùn, níjọ́ tí Musa wà lọ́dọ̀ Fìràhùn, Wọ́n ní ti Fìlànà tí ń fura wọ́n ló fọ irùngbọ̀n rẹ̀.
Na'am.
Fìlànà wọn ni pé yìí ìjọba kan ni yóò dàgbà lórí ọmọ kékeré ní ìfanu gbàgbẹ́lá ó fà tó fẹ́ yẹ yọ mẹ́ yóò fà tú báyìí.
La
Bẹ́ẹ̀ ni ọmọ yẹn ni ẹ̀yẹ já di sí mi náà.
Ó ti dé.
Wọ́n ní Asia bá ní irú ọmọdé kí lọ́mọdé mọ̀?
Tọ́. Ẹyọ̀ dá nǹkan kan mọ́.
Ó ní àwọn bóyá kí lọ́mọdé mọ̀ àbí kí lọ́mọdé ó mọ̀.
Tọ́.
Ẹ lọ lè kó àwọn ẹ̀yìn náà, ẹ̀ṣẹ́ náà, àwọn ògùn náà, wọ́n á kó àwọn ògùn náà sáwọn tí yóò gùn náà.
La ilaha illallah. Sáà mọ́ àwọn ọmọ Èkó ẹ̀ṣẹ̀ náà
Kò mọ̀ ògùn náà ló mẹ̀jẹ̀ náà. Èédú tó ti dúró tó ti gbóná tó wá pọ́n tó rẹ̀.
sáyọ nínú àrò.
Èédú.
Qala rabbi shrah li sadri.
Ó wá ní kí wọ́n gbé kalẹ̀, kí wọ́n gbé ápù kalẹ̀ sọ pé àwọn méjèèjì jọ pọ́n ni. Wá ní ẹ̀jẹ̀ kó mú kan bẹ̀.
Na'am.
Ẹ tó bá fi lè lọ lè mú àpò omi kó mọ̀ pé ó ti mọ̀, ó ti dá nǹkan mọ̀ ló mọ̀ mọ̀ ṣèkà fún yín nù. Bọ̀dọ̀ wáyé pé iná ló lọ lè mú omi pé kó mọ̀ ọ́ mọ̀ wọ́n ní Musa mú ọ lọ bí ápù, jìbìlú kan gbé ọwọ́ ẹ lọ bí Abdullahi jìbìlú kan mú ọwọ́ ẹ lọ bí ògún náà ó tún wá kì í sẹ́nu.
Na'am. La ilaha illallah. Tọ́.
Kí ni ẹ̀ wá jẹ́ kó àfẹ́tẹ̀ ahẹ́n Musa mọ̀ wá kí lòlò.
La ilaha illallah.
Yasirili amúrí jẹ́ lè sọ̀rọ̀ kó yí kí kọ́rọ̀ mi kó rọrùn. A lè tú àmúrí yẹn, a lè tú sí àlámọ̀rí ayé mi jẹ́ ó rọrùn.
Na'am.
Wàá lò lé ókúdà tá mẹ́lẹ̀ sáà ní kókó tí ń bẹ láhàn mi yìí bá ń tu jẹ́ kọ́rọ̀ mi lè soft.
من لساني
Yàtọ̀ ó kà ó ní kí wọ́n lè gbọ́ mi yé.
يفقهوا قولي
Wàjà lè wàzíra ní àlè bá mi yan wàzírù alá wọléwọ̀de nínú ọmọ ìyá mi.
واجعل لي وزيرا من أهلي. Na'am.
Wàjà lè wàzíra ní àlè nínú ara ilé wa ni. Musa ń béèrè pé bọ́lọ́hún fẹ́ nìkan kún un, ó lè di àlàgbé nínú ara ilé wa ni mọ́mú wa lè wá o.
Na'am. هارون أخي.
Kọ́lọ̀ tó ní wọ́n yẹn tó wò ó ti ní Haruna gẹ̀gẹ̀ ní fẹ́. Òun lọmọ ìyá mi.
الله أشدد به أزري
Yóò ràn mí lọ́wọ́ níbi iṣẹ́ tó rán mi yìí lè ṣe jẹ́.
وأشركه في أمري
Yóò ràn mí lọ́wọ́ torí pé ẹnu tí ẹ dá òun mọ̀rọ̀ sọ ọ̀rọ̀ rẹ̀ clear.
كي
Àbá ìṣèlú níbi àṣírí yóò ràn mí lọ́wọ́ níbi iṣẹ́ yìí kí n lè ríṣẹ́ jẹ́.
نعم. وأشركه في أمري.
Iṣẹ́ tó rán mi yìí èèyàn kan ò lè jẹ́. Èèyàn méjì ló dáa.
الله
Tẹ́mi bá ti ń sọ kẹ́nìkan máa jáná sí mi.
كما بان
Musa ti Musa ó ní pé Musa ni ó kọ́kọ́ lọ jáná sí mi.
لا إله إلا الله.
Ibi tí ajá náà ti wá ní ẹ̀mí náà lọ́dọ̀ bàbá alájà aláyé ni.
ما شاء الله.
Ǹjẹ́ mẹ́tò kọ́kọ́ jáná sí láyé ẹ̀ bá gbọ́.
كي نسبحك كثيرا ونذكرك كثيرا.
Ibi àníyàn mo wá nìyẹn. Ibi ìgbà tí Musa dá ọ̀rọ̀ Musa dá Musa lójú. Wá ní kẹ́yìn Musa bẹ àkàkà sí gbogbo tí ń sọ̀rọ̀ yìí.
كثيرا.
Abẹ́lẹ̀ fọ ẹ mọ́ ni.
لا إله إلا الله.
Wàlásùkúrá kàkàzíra káfí lè mọ́ dárúkọ rẹ púpọ̀.
كثيرا. إن
Ìnáka kúntàbí náà bà sí ó mà níyàn mi.
كنت بنا بصيرا. قال قد.
Àbá ó mà níyàn mi. Gbogbo yẹn kọ́ ló lè wí bẹ́ẹ̀.
لا إله إلا الله.
Gbogbo yẹn kọ́ ló lè wí bẹ́ẹ̀. Lónìí káwọn ṣé o tó travel, àwọn ń ṣàdúrà.
Na'am.
Bàtà wọn ń wí àwọn orúkọ lọ́wọ́ wọn kàn ní kẹ́yìn sábì haka kasira wọn náà sùkúrẹ́ kasira.
To. كثيرا.
Ọlọ́run ó mọ̀ pé tó bá ṣe àdúpẹ́ ó mọ̀, wọ́n ní ó mọ̀. Gbogbo yẹn kọ́ ni ló lè sàtẹ́ǹtì yẹn tó lọ́nà fún mọ́ tó ń gbé pamọ́.
آنكم الله.
Ẹlòmíì mọ̀ kó rẹ̀ òun ò ní dúpẹ́ lọ́lọ́ ń pa.
To.
Bàbá yìí àbábà yìí bá gbà ẹ̀yà wàláyé ike mélòó mo fẹ́ nánu owó ọ̀hún irọ́ ní bọ̀.
Ẹ gbádùn wa. La ilaha. Ẹ̀yin náà lẹ́gbẹ̀ẹ́. Allah. كي نسبحك كثيرا ونذكرك كثيرا إنك كنت بنا بصيرا. قال قد أوتيت سؤلك يا موسى. أنكم الله.
Ọlọ́run ní mo ti gbọ́.
الله.
Kádìrú tí dasúlẹ̀kẹ̀ ya Musa. Gbogbo tó tọrọ yá ti fún ọ. Á ti ráníyàn rẹ̀.
لا إله إلا الله.
Tẹ́bírí billahi allazi la ilaha illa huwa. Last week, innaka kunta bi kéyìn musa bi aka kasira wa nasura kasira nǹkan ń ròyìn pé Ọlọ́run irú Ọlọ́run jọ Ọlọ́run náà lọ́lọ́run lè kéyìn musa bi aka kasira wa nasura kasira innaka kunta bina.
كثيرا. لا إله إلا الله. كثيرا كثيرا بصيرا.
Gbogbo yẹn kan lórí mi.
لا إله إلا الله.
Ẹlòmíì òwì yóò jẹ̀bi. Onímọ̀rí ọmọ orí ọmọ òwe èèyàn bú ni ọ. Mo rí ọ tòótọ́.
لا إله إلا الله.
Irọ́ ló ń pa òní òní dúpẹ́.
Irọ́ ni.
Àníyàn nìyẹn.
Na'am.
Àníyàn nìyẹn ń jẹ́ intention. That's the power of intention. It can move mountain.
Ṣé Ahmed Tijani ó ní himmatul marihi tukhliqul aada.
Radiyallahu.
If you have a very firm intention, tí intention and energy yẹn, your inner energy.
Na'am.
Tó bá àyà tí mo fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀ oru yìí, allazina yu'minuna bil ghaibi, ẹ tó gba kọ̀ọ̀kọ̀ gbọ́, wa yuqimuna salat, ẹ tó gba kọ̀ọ̀kọ̀ gbọ́ láà sọ pé kó kírun lábẹ́ gbà mú ẹ̀.
Gaibi. Salat. Na'am.
Iṣẹ́ tí wá ìfi kò fi èfi kókó àbí ẹnu tó ní wá ọ̀fìn di kókò kí
Òfin tó tó.
tọ́ aláwọ̀ alámù innaka kunta bina basira.
Ìnà basira.
Ọlọ́run ní gbogbo wa
Gbogbo tí sáà ń wá òun. Òun náà ni.
yìí sàyè ló sọ bẹ́ẹ̀ o, ìwọ wí kí Jésù nù tí kí ni kan mú sọ.
Anakumullah.
Ẹ tó gba kọ̀kọ̀ gbọ́ ni, ẹ tó gba kọ̀kọ̀ gbọ́ ni. Bí èèyàn ń sìn ká ẹgbẹ́ sìn, wọ́n gbé kinní kan fún ní kinní kan, bóyá ó ń dè ní, bóyá pupa ni wọ́n ní ìbọn òníran o.
Tọ́.
Ẹ rí i pé kò ní ní confidence.
La ilaha illallah.
Ẹgẹ́dẹ̀ ọ̀ǹtì tí bàbá yẹn bá fi sápá tó wá yìnbọn fún bàbá yẹn tí kò rán lẹ́rí irú ẹni yẹn, kódà kó mọ gbé ìfúnpá káàkiri, àníyàn rẹ̀ ti dàrú.
Bàbá tẹ́sẹ̀. Tọ́. La ilaha illallah.
Torí pé tó ń jẹ́ àníyàn ní tó rí tó gbàgbọ́. Ọlọ́run ní, Ọlọ́run sọ pé tí n bá fi lè fi omi yìí ṣe báyìí, mo ṣe báyìí, ó ní mo ti mọ́, mo lè dọ́dọ̀ òun, ó tán.
La ilaha illallah.
Ní ọjọ́ tó ṣe dáná àmọ́ wá lọ lè dúró dé yẹn bẹ́ẹ̀. Alẹ́ Muhammad ó ní Ṣètánì méjì kan bẹ, àmọ́ dààmú yẹn bí ẹ̀sìn, ọ̀kan wàlhán, ọ̀kan ansọ́.
Sallallahu alayhi wa sallam. Na'am.
Ó ní wàlhán yẹn, òun ní máa ń wá báyẹn bí àlàlá. Mo fọwọ́ ìdàdà lẹ́ẹ̀kan, ó tuntun bẹ̀rẹ̀.
Ó tuntun fọ̀.
Àbí mi ṣé mo rántí sapá yóò tuntun ṣe
Àbí kọ́ máa ti ṣe rárá.
wàlhán.
Na'am.
Ansáàbù yẹn ní máa ń bá tabadé kírun, òun ní máa ń jẹ́ kí ọkàn máa ṣe káàkiri lórí irun. Nǹkan fẹ́ dààmú yẹn lé lórí àníyàn náà.
La ilaha illallah.
Ẹ dákun, ṣe agẹ́ẹ̀tì nǹkan tó fẹ́ ká mú bẹ́ẹ̀?
Na'am.
Àníyàn ni. Báwo wá làníyàn ṣe lè jiná? Báwo làníyàn ṣe lè jiná?
Tọ́.
Ṣe tá bá ti understand eléyìí, tá bá ti understand àníyàn, òun náà ní tàlàlá, òun náà ní tirun, òun ní tààwẹ̀, òun ní sàárà, òun ní iṣẹ́ eré.
Na'am. Masha Allah.
Nítorí nínú nǹkan tí máa ń sẹ́tì tẹ́ fi mọ̀ pé lágbájá àṣàníyàn rẹ̀ ò dáa, òun ni pé iṣẹ́ yẹn yóò padà bọ́ sí kárí ni àbíjọ rẹ̀ lójú. Tó bá jẹ́ pé torí Ọlọ́run gẹ́gẹ́ ló fẹ́ fi kírun, o ò ní, o ò tiẹ̀, ó fẹ́ lè sápamọ́. Yá kíní kan, yá àlè nasiri iná sí rákàdé sọ́ra wọ́n tu ibò àyà àtàn àyà bàdà mọ́sítà ìrántí mọ́ni bàdà máa sọ hara.
Ma ishtahada.
Ọ́ní wàlíyé Ọlọ́run kan ẹrú ni wọ́n máa wá lò ó nílòkulò. Ẹni tó wá ní ó kàn ní ń ṣẹ̀kì àwọn ẹrú ẹ̀jọ́ kan káàkiri lálẹ́ lóru, ó kàn ní pé ibi tó wà nínú òkùnkùn ni wọn kò kò fi àtùpà síbi táwọn ẹrú máa ń gbé. Ó kàn ní pé bẹ́ẹ̀ mọ́lẹ̀, ó ní pé gbogbo orí ẹ̀ ìmọ́lẹ̀ ń jáde bẹ́ẹ̀.
Na'am.
Aṣọ́gà mi ni mo pè lọ́mọṣẹ́ mi wá ní sùúrù àtúntò ìpínlẹ̀ mọ́ wá pé wá, mo ti rí ọ lánàá, mo ti rí báyìí. Wá ní ẹrú yẹn ní yá áàlì máa ṣe rè, ìwọ ọba tí mo fàṣírí sí lọ́wọ́, ìnà sí rákàdé
Inna sirra qad zahara wala
àṣírí ti tú o. Èmi ò wá fẹ́ mi mọ́ bàbá àṣírí ti tú, ó sì kú lè sùkú síbẹ̀.
la ilaha illallah.
Ẹlòmíì ti mọ̀, ìwọ nìkan mo fi mọ̀, ẹ máa wòran. Tá a bá lè dé lẹ́gbùrú àwọn yẹn, ẹ má jẹ́ ká ṣe nǹkan nítorí kárí mi. Ẹ̀mí àmọ́ alẹ́ Muhammad sallallahu alaihi wasallam, inna al-qalba la yaqdan.
Sallallahu alayhi wa sallam.
Ànábì ní ẹ̀mí àmọ́ dìde wọlé kó n fẹ́ ṣe tí ò dáná, ó mọ̀ dá padà ní. Tí o bá ti fẹ́ ṣe nǹkan kan títí ń di pé kí ní dá padà, kò sí májíkì mbẹ́ o. Ẹlòmíì máa pé kí làwọn àṣetá ni ẹ̀rọ fìdí ní ọmọ, kò sí májíkì mbẹ́. Ó bẹ̀rẹ̀ sí ní ṣe, ó máa dá padà, yóò wá mára. Tó bá ti mára, owó ọmọ òní mọ́, òní rántí mọ́. Ó ní rántí pé ó tiẹ̀ nínú rántí training tó go through tó ń dá padà lójoojúmọ́, tọkàn bá ti lò kí tí Hùhùn yẹn kò ní padà di hùhùn mọ́. Ó kàn ní pé you are safe. Kí yẹn filẹ̀ kó máa wá ṣe tó wù ìyẹn ní ò dáa. Máa dá padà. Ìwọ kọ́ ló lẹ̀mí. Al-qalbu bayna asbuhayni Rahman yuqallibuha kayfa yasha. Your heart is within the two fingers of the Almighty Allah. Èyí máa ń twist ẹ̀ síbi tó bá wù ó máa wá bẹ̀ ni. Ya muqallibal qulub qallib qalbi nǹkan ala al-iman àbí kìíní kan. Ìwọ tó máa ń change ọkàn, fi ọkàn mi rẹ̀ sabbit qalbi ala al-iman.
Na'am.
Fi ọkàn mi rinlẹ̀ lórí iman, jẹ́ kí n ní faith. Jẹ́ ká níyàn mi jiná. Ó máa dá padà. Ó máa dá padà. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam.
Alaihi wasallam.
Ìgbà tí ń sọ̀rọ̀ sàrà, nítubùdú sọ́dàkà díkùn wà ní tòfú áwòtòfú tí ju ásìbì.
Wani ìmàhíyà.
Ọ̀nà méjì yẹn mú gbẹ̀rẹ̀ sàrà, ó lè ṣe sàrà ní public. Tó bá ṣe public, ó súnmọ́ kárí mi. Torí ẹni ọ̀pọ̀lọpọ̀ ẹni tí máa ń ṣe nǹkan níta, ó fẹ́ káwọn èèyàn pariwo o bàbá ṣe é. Ṣùgbọ́n ó dáa tí yẹn bá ṣe sàrà ní gbangba, nítorí òun kọ́ àwọn ẹni tí ò fẹ́ ṣe sàrà pé wọ́n máa ń ṣe sàrà nù. Tí a pè yẹn làníyàn rẹ, fani hìmàhìyà, á lọ wọ sàrà, you are welcome. Wọ́n tún tú alùpùpù bó tó bá lọ lè tọ́jú ẹ̀, ó lọ lè ṣe ń kọ̀rọ̀, Ọlọ́run ti ẹ̀ kọ́mẹ́ǹtì mọ́. Tó lọ lè fún àwọn fúkàrà, àwọn tálíkà ní kọ̀rọ̀. Fọwọ́ fẹ́ ìyẹn lóore gẹ́gẹ́. Torí ìyẹn ó jìnnà sí kálímì, ó jìnnà sí àlìyáwó. Ọmọ àlìyáwó. Báyìí máa ń kéwú lọ nínú àlìyáwó.
Tọ́.
Kárí mi ní jẹ́bẹ̀.
Tọ́.
Tí tó máa ń kọ́ ọ́n kéwú kíní kan wọ́n rí ìyáwó àti àlìyáwó. Nígbà tó sọ̀rọ̀ mi kí ni wò? Àlìyáwó. Àti ìtí gbogbo bá gẹ̀gẹ̀ ń bọ̀. Àlìyáwó.
Na'am.
Kárí mi, ó jìnnà sí ìjọra ẹni lójú. Òun ni mo fi sọ̀rọ̀ nípa endowment. Ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n ń dé àwọn ní endowment, àwọn dé endowment ilẹ̀ bí wọ́n ṣe ń dálẹ̀ ẹ̀kọ́ yẹn, conditions wà ń bẹ́ẹ̀.
Anakumullah.
Kọ́nà lè bèèrè lọ́wọ́ àwọn àfa conditions tí yẹn máa fi ń create wákùfù. Tó bá lówó, bó ti wù kó lówó tó, o lè dá foundation lẹ̀, no problem. But endowment lágbára ju gbogbo ọ̀nà tí yẹn máa ń gbà súnmọ́ lọ́wọ́ lọ. Àwọn iṣẹ́ eré ni mo sọ o. Mo sọ fún wa ní òní, irun kọ́ ní iṣẹ́ eré o.
Anakumullah.
Ẹ̀tọ́ Ọlọ́run tó béèrè tó làbọ̀ wá lọ́rùn tá a bọ̀ bàtà tó sọ pé wà á mọ́lá àlè ìsánú tá a gbé nù. Trọ́ọ̀sì tá a gbé nìyẹn. Àmọ́lá àlè ìsánú nìyẹn. But iṣẹ́ eré lẹ́yìn ló sọ pé láǹtà náà ló bèrè lẹ́sà lè bèrè rà ẹgbẹ́tẹ̀ ó dárúkọ pé ìrun kọ́, ìrun kọ́, ìrun kọ́. Ìwé kò kọ́ kí oṣù kò kọjú sí gábàsì wá ń kírun. Aláàmì nǹkan tí ń jẹ́ ṣe kọ́ yẹn, wọ́n á bẹ̀rẹ̀ sí ní kà wọ́n. Tẹ̀sí tí bá fẹ́ ṣiṣẹ́ eré àwọn nǹkan tí ń bẹ níbi ọ̀dà lẹ́sà lè bèrè yẹn, o ò lè ṣe fúnra rẹ̀. Ló fi jẹ́ pé first endowment, the first endowment, Ràkúnmí Sálíù. Ràkúnmí Sálíù ni ẹni tí wọ́n bá gbé endowment fún, ó súnmọ́ kó di wòlíì lẹ́sẹ̀kẹsẹ̀. Kólówó kan gbé owó wá fún Saheed nsìn pé Saheed o, àwọn ọmọ òrukàn ní kó wọn bá mi tọ́jú. Saheed di wòlíì látànù tó bá lọ lè náwó yẹn síbi tó lówó yẹn kó náà sí.
Anakumullah. Tọ́.
Ó di wòlíì látànù. Olówó yẹn tó fẹ́ endowment tó fẹ́ ṣe, òun náà lè wá ọmọ òrukàn fún rẹ̀, bọ́tọ́ bá yẹ kó ọmọ òrukàn ló wá fún rẹ̀, ń ṣe sàárà nù, ìyẹn ṣe wákìfù,
Anakumullah. Tọ́.
kì í ṣe endowment, ń ṣe sàárà nìyẹn. Bọ́tí nítorí gbogbo fún yẹn kò ní mẹni tí ó gba endowment yẹn tí ó fi wá rí ijó kan tí wọ́n pé aṣọ tó wọ̀ yẹn, aṣọ náà, aṣọ tá a họ́dà nìyẹn.
Lọ́wọ́ ẹ̀. Àwa la fún lówó. La ilaha illallah.
Ẹni yẹn náà ojú òde ní tẹni tó gbà bá sọ fún wọn kìíní náà ju ẹ rà sà, bóyá bàbá yẹn lè ń ronú gbà yẹn, bóyá kò tiẹ̀ lọ bàtà ikú àwọn fún wọn ẹ̀rí wọn tiẹ̀ dáhùn sálámọ̀ mọ́.
La ilaha illallah. Allahu akbar.
Ilẹ̀ endowment fi lágbára, òun ni problem tí ò sí mọ́ ní gbogbo ẹ̀fí rí báyìí. Adá gbogbo ẹ̀dá gọ́ọ̀mẹ̀ntì. Àwọn tó ń lọ́wọ́ kí wọ́n dẹ́ endowment ilẹ̀. Ní tí mo sọ pé Ràkúnmí Sọ́ọ́lù ní first endowment ni pé tẹ tán bá wá kó owó endowment fún yẹn tí yẹn wá lọ lè jàǹbá rẹ̀, ó dàbí ẹni tó pa Ràkúnmí Sọ́ọ́lù nù, àṣìkọ́ hàn olórí ibú ẹ̀dá nù.
Allahu akbar. La ilaha illallah.
Sọ́lù ní tó fi gbé ràkúnmí sọ́lù dìde gẹ́gẹ́ náà fún ìwúlò àwọn ará Samud ni. Endowment látọ̀dọ̀ Ọlọ́run fún rẹ̀. Naqatullah.
Na'am.
Hazihi naqatullah. Ọlọ́run mọ́sálá ìṣàánú wa.
Àmín.
La ilaha illallah.
Àmín.
Ọlá Muhammad.